Ẹ hàn pé wọn ò tí ì yan mínísítà tíṣẹ́ ti ń lọ báyìí. Tíṣẹ́ bá ti wá dakú rẹ̀ tẹ̀ta tí ń gbóríṣiríṣi, àti mọ̀ pé yín mínísítà ni, èpè láàfin pa yín.
Mo gba ṣíà àti tébù ọ̀fẹ́, mo gba báírò ọ̀fẹ́, gbogbo nǹkan tá à ń lò ní school ńgbà náà lẹ́yìn báàgì àti bàtà làwọn òbí ẹ máa rà fún ẹ. Gbogbo nǹkan tó kù ìjọba ti pèsè ẹ̀. Kí ló dé tí àwọn ọmọ wa ò lè padà enjoy irú ìgbésí ayé bẹ́ẹ̀?
Bí a ṣe dáwọ́ jọ tá a jọ ń bú Tinubu ńgbà tí ò tí ì dépò, ẹ̀yin tẹ́ ń bú nígbà tó ń ṣe dáadáa náà, ó yẹ ká tún lè jọ pawọ́pọ̀, ká má bàa já lábòsí, ká jọ máa yìn níwọ̀nba tó ń ṣe yìí. Mo mọ̀ pé ọ̀tá ò ní rò wípé Tinubu ó ṣe dáadáa tó báyìí, ìyẹn olórí wa, bàbá alálùbáríkà. Wọn ò mọ̀ pé bàbá ó ṣe dáadáa bí eléyìí. Tó bá yẹ pọ́n mọ ibi tí bàbá ti fẹ́ yọ idà jáde ni, wọn ò ní jẹ̀ràn Yorùbá débẹ̀ láéláé. Gbogbo nǹkan tí ọmọ Aláwùsá bá bàjẹ́, ìran Yorùbá ní tún ṣe látìgbà tí Nàìjíríà ti bẹ̀rẹ̀. Látìgbà tí gbòmìnira, ọmọ Yorùbá ní correct gbogbo mistake, àṣìṣe àwọn Haúsá láti ilẹ̀, òun náà ló tún délẹ̀. Gbogbo ètò tí baba là kalẹ̀ yóò ṣeé ṣe, ṣùgbọ́n àwọn tí wọ́n kó tí wọ́n ó kó rọra làwọn èèyàn burúkú tí wọn ò ní fẹ́ jọba ó ṣeé ṣe. Ṣùgbọ́n bọ́lọ́run bá fẹ́, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń lọ́bì lọ́kòkó láti dorílẹ̀-èdè Nàìjíríà láàmú, láti ti dáyà padà sórí wa, láti bàjọba ààrẹ wa, láti bàjọba ẹ̀ jẹ́, láti dojú ẹ̀ délẹ̀, Ọlọ́run bò ní jẹ́ ẹ débẹ̀ o. Ṣùgbọ́n tó bá jẹ́ pé irú aláàlú ẹ fẹ́ káràlú ó gbádùn, kọ́kàn wo balẹ̀ lẹ́yìn náà gbé wá, Ọlọ́run ó mú yín débẹ̀ láyọ̀ àtàláfíà. Ṣùgbọ́n tó bá yẹ pé èrò bú, èrò kàlẹ́fẹ́, Ọlọ́run bò ní jẹ́ ẹ débẹ̀ láéláé, ẹ ní wọbẹ̀ láéláé, ẹ mọ lálàá rẹ̀ ni, ẹ ní lè débẹ̀. Kódà kó wù kẹ́ ẹ súnmọ́ Tinubu báyìí, kẹ́ ẹ súnmọ́ bàbá, kódà kó jẹ́ pé ẹjọ́ ń jẹnu àwo kan náà, wọn ò ní rántí àti fi síbẹ̀. Torí iṣẹ́ rí ètò tí wọ́n gbé kalẹ̀ yìí, àwọn ètò tó ti wúlò fún mẹ̀kúnnù tipẹ́tipẹ́ ni, tó sì ti yẹ kó máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n nítorí àwọn kan tí wọn ò fẹ́ kí ìdẹ̀rùn bá mẹ̀kúnnù, àwọn náà ti ná mọ̀ọ́mọ̀ dí gbogbo kinní lọ pé dandan sẹ̀, àníṣe àrò máa ní mẹ̀kúnnù bẹ̀ làwọn ti máa jẹ́ ń tà wọ́n. Tó bára bá ṣe ń ní mẹ̀kúnnù sí, ibẹ̀ làwọn ti ń jẹ, ibẹ̀ làwọn ti ń rówó kó jẹ. Ẹ mọ̀ pé gbà tí gbogbo ẹ le kankankan, ìgbà tán náà fẹ́ yọ sọ́sìsì, ẹ̀rí pé àwọn kan tó sáré bọ́ síta tán ní ẹ mọ̀ tán pè sọ́sìsì ni, ìgbà tán fẹ́ gbẹ̀mí gbogbo ẹ̀yin mẹ̀kúnnù ní ká lè bá bọ́ta kájà. Ọlọ́run sì ṣeun, ọgbọ́n wà nù Yorùbá. Àkọ́kọ́ wò ó, gbà tá a wá gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀, a rí pé n tó wúlò fún wa ni. Ìbọn ti ń gbé aṣépè ní Cameroon nísìn, ìbọn ń gbé aṣépè ní Ghana, sáwọn yòó là ń sanwó epo fún, táwa sì ń repo lé, táwọn ń repo lọ́pọ̀, àwa ń repo lọ́wọ́n, àwa ń sanwó lé epo táwọn ń kó lọ, àwa la lépo, àwa náà la tún ń gbé lọ bẹ̀, àwa náà la tún ń sanwó lé lórí tí wọ́n ó tún fi rà. Irú sọ́téèjì wo nu? Gbogbo oyún wá kú òun bẹ́ẹ̀. Gbogbo ètò tí Ọlọ́run bá ní kí baba nílé lákàá láti máa ṣe fúnra Yorùbá, mo mọ̀ pé inú ẹ̀yin ọlọ̀tẹ̀ Yorùbá ò ní dùn sí, inú ẹ̀yin ayé bàbá burúkú wọ̀nwọ̀nyí, inú yín ò ní dùn sí, torí pé ntẹ́ ẹ fẹ́ ni wípé kíran Yorùbá má débẹ̀, torí ẹ̀ lẹ́sẹ̀ sọ̀pọ́ọ̀tì ọmọ àfòwọ́ àjẹkúta mọ́mọ́ mi. Ọlọ́run ọba ò sì fún yín ṣe, ó dójú tì ń gbà náà lọ́hùn, torí ibi tẹ́ ẹ rò pé ò sọgbọ́n lọ́lọ́run ti máa mọ́ ọgbọ́n jáde, ibi ẹ rò págọ̀ wà lọ́lọ́run ọba mi ti má gọ̀. Sọ Ọlọ́run wa mọ̀ọ́mọ̀ ó fi ó dẹrẹkẹ yín, ó mọ̀ọ́mọ̀ mú ìyá yín sójú páálí, ó wá fi ìyá yín sọmọ ọmọ Yorùbá, ẹni tẹ́ ẹ rò pé ò lè jọba, ó wá fi ìyá yín lé lọ́wọ́. Ìyá yín ẹ jẹ́ o, ẹ jẹ́ dáadáa, tẹ́ ẹ mú mi sí dáadáa, tẹ́ ẹ jókòó tẹ́ ni o, torí wípé ẹ̀yin náà ti wà nú àwọn tó fìyà jẹ wá lákọ̀ọ́kọ́. Ẹ tó wá fẹ́ impose ìyà míì lé lórí, Ọlọ́run wá gbé kúrò lórí yín, ó gbágbára kúrò lọ́wọ́ yín, ẹ wàá padà jẹ̀yà náà. Tó gbogbo nǹkan tí bàbá yìí ní lọ́kàn, èrò dáadáa ni. Ṣùgbọ́n àwọn tí wọ́n wà ṣe rí tí àbá ti rí kí bàbá ṣiṣẹ́ dáadáa, ṣe hàn pé wọn ò tí ì yan mínísítà tíṣẹ́ ti ń lọ báyìí. Tíṣẹ́ bá ti wá dakú rẹ̀ tẹ̀ta tí ń gbóríṣiríṣi, àti mọ̀ pé yín mínísítà ni, èpè láàfin pa yín. A ti mọ̀ pé yín mínísítà, ẹ̀yin tán yàn sípò ìjọba tẹ́ ẹ yí ká, ẹ̀yin lẹ̀ ń dí baba lọ. Ṣe hàn pé bàbá ò tí ì yẹn nìkan kan tá ti bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí, tá ti ń gbìyànjú, tá ti ń ti ṣiṣẹ́ takuntakun, tá a sì ń lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì bú wọn ń jọ́ sí, Ẹ tí ìbọ́ta ní ìṣèkẹ́ ẹ̀yin bàbá alábòsí ni, ajẹ́pẹ́ yìí gan lọ̀tá Yorùbá. Tí èèyàn bá ń ṣe dáadáa, bó tiẹ̀ ṣe dáadáa ṣẹ́jú kẹjá yìí, èèyàn ní ò lè mú kankan sí. Ṣùgbọ́n nígbà tó jẹ́ pé ẹ wá rí èèyàn tó ṣe dáadáa, nígbà tí ò ti ṣe dáadáa ẹ̀ ń bú, tẹ́ ẹ ti rò pé kò ní ṣe dáadáa ẹ̀ ń bú, ó wá ṣe dáadáa ní kí ló tẹ̀ lè yàn alábòsí ni. Tó bá ti á rí báwọn, tá a bá ti á rí wípé bàbá ò ṣe bọ́ ṣe fẹ́ mọ́, tí ó jẹ́ pé gbogbo nǹkan tó ń ṣe wá ń tako nǹkan tó yẹ kó dáa fún Yorùbá, fún mẹ̀kúnnù, fúnran gbogbo Nàìjíríà lápapọ̀, tí gbogbo ẹ̀ wá ń takora wọn, a ti mọ̀ pé yìí mínísítà ni, a ti mọ̀ pé yìí tán yàn pò ni, a ti mọ̀ pé ntẹ́ ẹ̀jẹ̀ lẹ mọ́ wá lọ pò, á wà máa fipò ìránṣẹ́ sí kóńgò láì mọ̀ wọ́n. Bá àṣẹ Ọlọ́run. Èrò tó dáa ni bàbá ń rò nípa àwọn nǹkan tán gbé jáde òun, kò sì ní sí wàhálà lórí ẹ̀. Ṣùgbọ́n àwọn tí wọ́n fẹ́ yàn tí wọ́n mọ̀ mójútó kinní òun, wọ́n lè kówó oúnjẹ kán má jò dọ́dọ̀ àwọn ọmọ nǹkan tó wà ń bẹ̀ nù.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo ètò yìí, mo fẹ́ kẹ́ farabalẹ̀ gbọ́ mi o. 70s, 80s, free education. Gbogbo àwọn tí wọ́n ń ṣèjọba lé wa lórí lẹ́nìí, tẹ́ bá kó 10,000 wọn jọ, mi rò pé lè rí márùn-ún wọn tí kò lápá free education kọjá. Ètò Awólọ́wọ̀ ní free education. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mo lápá ẹ̀ kọjá. Ẹ gbọ́, èmi tèmi ń sọ̀rọ̀ yìí, mo ka free education, mo gbàwé ọ̀fẹ́, mo gba ṣíà àti tébù ọ̀fẹ́, mo gba báírù ọ̀fẹ́. Gbogbo nǹkan tá à ń lò ní school ńgbà náà, lẹ́yìn báàgì àti bàtà làwọn òbí ẹ máa rà fún ẹ. Gbogbo nǹkan tó kù, ìjọba ti pèsè ẹ̀. Kí ló dé tí àwọn ọmọ wa ò lè padà enjoy irú ìgbésí ayé bẹ́ẹ̀? Àmọ́ pé ó ṣeé ṣe o, àmọ́ pé ó ṣeé ṣe torí pé ẹ ti gbé ìgbésẹ̀. Adẹ̀gbàládùra yìí pé ìgbésẹ̀ tẹ́ gbé yìí, ìkọ́ ìkọ́bálá, ìkọ́ ìkejò, àwọn ọmọ ará ayé ò ní kọ́ yín lẹ́sẹ̀. Gbogbo ìlérí tẹ́ ti ṣe tẹ̀lé tẹ́ lọ́kàn láti múṣẹ lórí fún ọmọ Nàìjíríà, ẹ̀hún àwọn onílẹ̀ á ràn yín lọ́wọ́.